Ẹ pẹ̀lẹ́ yá, ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra o.
Yá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú o.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, olórí burúkú kan ni à ń béèrè bí báyìí.
Ìta lórúkọ ẹ nínú ọgbà yìí náà?
Ah, wọ́n ní kí ni wèrè ń jẹ́ Sàámú, wọ́n ní Sàámú ni.
Ok, ó dàbí ó ń ṣiṣẹ́ kan lọ́wọ́ mbẹ́.
Níbẹ̀ yẹn. Níbẹ̀ yẹn, ẹ lè imagine kó mú orú ọmọ tán fowó tọ́ báyìí níbi àwọ̀ ẹ ti rí pé ọmọ yìí, ọmọ tán fowó tọ́ ni, kó wá mú orú ọmọ yẹn kó fún lóyún, ṣe lè gbárù ẹ̀?
Àtọ̀.
Sàmúlélẹ̀, sister mi.
Sàámú lélẹ̀. Ha ha ha!
Ẹni sùn, ariwo yín pọ̀.
Ha!
Ẹni sùn rẹ, calm down.
Ha, kí lè léyìí yẹ ṣèyí pa mí. Ha, tó wo ṣùṣù tó jẹ́ ẹbọra, wo bó ṣe rí, sórí la fẹ́ sọ ni, sójú la fẹ́ sọ ni, àbí àwọ̀? Ẹ wo bí àwọ̀ ẹ̀. Ah, Bíbélì gan sọ, ó ní kí ni ìmọ́lẹ̀ ní ṣe pẹ̀lú òkùnkùn? Màlákàlí màyíkàlí màníkàlí mà ṣẹ́yìn kàlí màníbà. Ah.
Ṣé skin lọ́ fi ṣe nǹkan tá a ṣe?
Mo rò pé lórí burúkú.
Ṣé skin lọ́ fi ṣe nǹkan tá a ṣe? Gbogbo nǹkan tẹ́ sọ lóòótọ́ lórí. Yes, I did it. I did.
You did?
I did it. Yes.
Ẹ ṣe tútọ̀ díẹ̀.
Yes. Pẹ̀lú ẹ̀. Now, ibi tí mò ń lọ lélẹ́yìí.
Mo kú.
Mò ń bọ́ṣọ, mò ń bọ́ gbogbo ara mi ní òwò, ṣùgbọ́n mi ò yọ kíní yìí lọ́wọ́ mi. Ẹ jọ, àgbàlagbà lẹ́yìn.
Kí ni ìtumọ̀?
Kí ló ń ṣe? Ṣé kò yẹ kó pass signal sí wọ́n pé ẹni yìí ti marry? Èèyàn tó lè bọ́ṣọ, tó bọ́ boxers, tó bọ́ gbogbo ara ẹ̀, tí ò yọ ring, tó lè fi ring bá ẹ lò pọ̀, kò pass signal ṣe pé married person lélẹ̀.
Mo rò pé lórí burúkú ni yín, ẹ fẹ́ ṣòfò. Ẹ ṣọwọ́ yẹn kiri lẹ́ẹ̀kan sí ring olórí burúkú. Ìwọ sọ fún mi pé ò bọ́ ring, àmọ́ o lè bọ́ ṣòkòtò.
Bẹ́ẹ̀ni.
O lè bọ́ ṣòkòtò.
Àǹtí, Wait, ẹ máa gbọ́.
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ṣé wo mi, first wife mi, mo lù pa ni.
Èso èso àjàrà.